Ẹ káalẹ́ o, a kú iṣẹ́ látòórọ̀. Èdùmàrè yóò dé ìgbìyànjú wa ládé. Ìròyìn àṣálẹ́ dé sójú ìwòran yìí láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú Òde. Ayọ̀mídé Ògúnkànbí lórúkọ oníròyìn. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ní fífi ìṣọ̀kan ẹbí múlẹ̀, ṣíṣe ìbọ̀wọ̀ fún àṣà ìtàn ìbílẹ̀ àti ìrẹ́pọ̀ ìdílé ọba, àwọn ìdílé ọba Jàdíàrà ní Ìjẹ̀bú Òde tí ọmọọba Adébísí Quadri léwájú wọn ṣe àbẹ̀wò ìrẹ́pọ̀ sí olórí ẹbí Ọ̀túnba Abdulateef Owóyẹmí ní ààfin rẹ̀ tó wà ní Ìdọ̀wá, Ìjẹ̀bú Òde nípìnlẹ̀ Ògùn. Fatima Hasan jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i. Ní ìgbésẹ̀ pàtàkì láti mú ìṣọ̀kan ìdílé náà pọ̀ sí i, bíbọ̀wọ̀ fún àṣà ìtàn ìbílẹ̀ àti ìrẹ́pọ̀ ìdílé ọba, àwọn ìdílé ọba Jàdíàrà ní Ìjẹ̀bú Òde tí ọmọọba Adébísí Quadri léwájú wọn ṣe àbẹ̀wò ìrẹ́pọ̀ sí olórí ẹbí Ọ̀túnba Abdulateef Owóyẹmí. Ìpàdé náà tí ó wáyé ní ààfin Ọ̀túnba Abdulateef Owóyẹmí ní Ìdọ̀wá kó gbogbo àwọn àrọ́mọdọ́mọ ìdílé ọba náà pọ̀ láti ṣe àfikún ìṣọ̀kan àti bíbọ̀wọ̀ fún àṣà ohun ìtàn ìbílẹ̀. Àpéjọ yìí jẹ́ gẹ́gẹ́ bí láti tún farajìn fún ìṣọ̀kan àti gbígbé àṣà ohun ìtàn ìbílẹ̀ lárugẹ fún ìlọsíwájú ìṣọ̀kan láàrin àwọn ìdílé ọba náà. Ìpàdé náà kún fún ìjíròrò àlàáfíà. Ọ̀túnba Abdulateef Owóyẹmí, olórí ẹbí Fùsẹ́gbùwà, dúpẹ́ lọ́wọ́ ìdílé ọba Jàdíàrà fún àbẹ̀wò tí sì tún gbà wọ́n nímọ̀ràn láti wà ní ìṣọ̀kan. Ọmọọba Adébísí Quadri, ẹni tí ó jẹ́ adelé alága fún ìdílé ọba Jàdíàrà, gbé oríyìn fún olórí ẹbí fún àtìlẹ́yìn gbogbo ìgbà àti àwọn ọmọ ìdílé náà fún ìjẹ́ olótìtọ́.
A wá kí olórí ẹbí wa àti láti fún ní àtìlẹ́yìn àti ìdánilójú pé a dúró tán láti ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ gẹ́gẹ́ bí olórí ẹbí Fùsẹ́gbùwà láti ṣe àṣeyọrí nípa mímú ọba Àwùjalẹ̀ tó ń bọ̀.
Àbẹ̀wò ìrẹ́pọ̀ sí ọ̀dọ̀ olórí ẹbí jẹ́ àmì ìfarahàn pé ìdílé náà ṣe ìfarajìn fún ìlọsíwájú ìṣọ̀kan ìdílé ọba náà. Láti iléeṣẹ́ NTA Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí apá kan nínú ìsàmì ayẹyẹ ọjọ́ ìbí 40 ọdún tó pé lókè eèpẹ̀, èyí tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ àjọ Gbọ́láṣadé Rasaq Advocacy for Community Empowerment, ọlọ́jọ́ ìbí Ọ̀gbẹ́ni Musa Gbọ́láhàn Rasaq tún lo àsìkò náà láti fi bọ̀wọ̀ fún àwọn ènìyàn fún ìfarajìn lákọ̀tun fún ìrónilágbára àti ìdàgbàsókè àwùjọ. Blessing Adéwuyì ló jábọ̀ ìròyìn. Ẹ gbọ́ ìròyìn náà síwájú sí i.
Àjọyọ̀ náà kún fún àwọn ọ̀mọ̀wé, ẹgbẹ́ àwọn oníṣirò ní orílẹ̀-èdè Nàìjíríà láti ìpínlẹ̀ Ògùn àti Èkó, ẹbí, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ tí wọ́n wá bá ẹni tí wọ́n ṣàpèjúwe rẹ̀ gẹ́gẹ́ bí aṣáájú tòótọ́, Ọ̀gbẹ́ni Musa Gbọ́láhàn ṣe àjọyọ̀ mẹ́talọ́kan náà. Níbi àjọyọ̀ mẹ́talọ́kan náà ni wọ́n ti ṣe ìfilọ́lẹ̀ àjọ aláàánú tuntun Gbọ́láṣadé Rasaq Advocacy for Community Empowerment Grace Foundation, fúnfún àwọn ènìyàn ní àmì ẹ̀yẹ àti ṣíṣe àjọyọ̀ ọjọ́ ìbí 40 ọdún tó pé ní òkè eèpẹ̀. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìdánilẹ́kọ̀ọ́ ọjọ́ náà, Ọ̀jọ̀gbọ́n Nasiru Oníbọn láti ẹ̀ka tó ń kọ́ nípa èdè ilẹ̀ òkèèrè ti Yunifásítì ìpínlẹ̀ Èkó, nígbà tó ń ṣàlàyé àkọlé àjọyọ̀ náà, fífi ara jìn fún àwọn ènìyàn, fífi àṣeyọrí hàn nípa ríró àwọn ènìyàn lágbára, sọ pé kíkó ipa rere nínú ayé ènìyàn gbọ́dọ̀ jẹ́ ojúṣe gbogbo wa fún ìlọsíwájú àwùjọ. Nínú ọ̀rọ̀ rẹ̀ tó sọ lórí ẹ̀rọ ayélujára, ẹni tó jẹ́ alága àjọyọ̀ náà tó tún jẹ́ alákòóso fún ètò ẹ̀kọ́ ìmọ̀ sáyẹ́ǹsì àti ìmọ̀ ẹ̀rọ ní ìpínlẹ̀ Ògùn, Ọ̀jọ̀gbọ́n Àbáyọ̀mí Arígbábù, gbóríyìn fún ọlọ́jọ́ ìbí fún ipa ribiribi tí ó ń kó fún ìlọsíwájú àwùjọ. Nígbà tó ń dúpẹ́ lọ́wọ́ àwọn àlejò, àwọn alátìlẹ́yìn rẹ̀ àti àwọn ọmọ ẹgbẹ́ àjọ náà, Ọ̀gbẹ́ni Musa Gbọ́láhàn sọ pé ìdásílẹ̀ àjọ náà jẹ́ ọ̀nà láti kópa nínú ayé ènìyàn àti ìgbéga àwùjọ. Àwọn ènìyàn 33 tó fi mọ́ àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀, girama kékeré àti girama àgbà ní ìpínlẹ̀ Ògùn àti ní ìpínlẹ̀ Èkó ló gba àmì ẹ̀yẹ. Díẹ̀ lára àwọn akẹ́kọ̀ọ́ tó gba àmì ẹ̀yẹ sọ pé ó jẹ́ ohun ìwúnilórí láti ṣe jù bẹ́ẹ̀ lọ ní ọjọ́ iwájú. Lára ètò tí ó jẹyọ níbi ayẹyẹ náà ni ìpèsè ìlera ọ̀fẹ́ níbi tí ènìyàn tó ju 100 lọ gba àyẹ̀wò ẹ̀jẹ̀ ríru, ìtọ̀ ṣúgà, fífún wọn ní oògùn ọ̀fẹ́ àti ìtọ́jú níbi ìdásílẹ̀ àjọ náà tí wọ́n ṣe ìfilọ́lẹ̀ rẹ̀ pẹ̀lú gígé àkàrà òyìnbó 40 ọdún olùdásílẹ̀ àjọ náà ní òkè eèpẹ̀. Láti iléeṣẹ́ NTA, Blessing Adéwuyì ló ṣàtúpalẹ̀ ìròyìn náà.
Ṣáájú ìdíje àríyànjiyàn orílẹ̀-èdè yìí láti sàmì àjọyọ̀ òmìnira, ìpínlẹ̀ Ògùn ti jáwé olúborí níbi ìdíje àríyànjiyàn ti agbègbè ìwọ̀ oòrùn gúúsù tí yóò sì ṣojú ìwọ̀ oòrùn gúúsù ní àṣekágbá tí yóò wáyé ní ilégbèé ààrẹ làbújá. Lẹ́kan Àgbẹ̀dẹ jábọ̀ pé ìdíje àríyànjiyàn náà ni àjọ ìtanijí orílẹ̀-èdè yìí NOA gbé kalẹ̀. Ọ̀rọ̀ nípa rògbòdìyàn oúnjẹ kó àgbáyé lóminú bí ọ̀pọ̀ ò ṣe rí oúnjẹ jẹ sùn.
Ọ̀pọ̀ ìgbà ló jẹ́ pé ìfi oúnjẹ ṣòfò máa ń wáyé lákòókò ìkórè oúnjẹ àti oúnjẹ àjẹkù. Èyí ló ṣe okùnfà yíya ọjọ́ 29 oṣù kẹsàn-án ọdún láti ọwọ́ àjọ àgbáyé láti polongo ọ̀rọ̀ nípa ìṣàkóso àti ìpamọ́ oúnjẹ. Musa Baba Aliyu ló jábọ̀ ìròyìn. Àwọn àlejò lórí ètò Good Morning Nigeria ti fi ìrètí wọn hàn pé ètò ìmọ̀ọ́ṣẹ́ ọnà àti iṣẹ́ ọwọ́ yóò ṣe àyípadà fún ọrọ̀ ajé orílẹ̀-èdè yìí nípa fífún àwọn ọ̀dọ́ ní ìmọ̀ iṣẹ́ ọwọ́ yóò jẹ́ kó rọrùn láti ṣiṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ilé iṣẹ́. Ètò yìí yóò mú àdínkù bá àìníṣẹ́ lọ́wọ́ àti ṣíṣe ìrànlọ́wọ́ fún àwọn oníṣẹ́ ọwọ́ láti pèsè iṣẹ́ ọwọ́ bíi gbẹ́nàgbẹ́nà, àwọn olùpèsè, àwọn àgbẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Lydia Samson ló jábọ̀ ìròyìn. Ìròyìn wa fún ti alẹ́ òní kò ní jù báyìí lọ. Ayọ̀mídé Ògúnkànbí lórúkọ oníròyìn yín títí di ọ̀la, ó dàárọ̀ o.
Àkókò yìí, èmi ò máa fi ìbùkún fún Olúwa ní ìgbà gbogbo, ilẹ̀ yóò máa wà ní ẹnu mi títí láé. Ọkàn mi yóò máa ṣògo rẹ̀ nítorí Olúwa. Àwọn onírẹ̀lẹ̀ yóò gbọ́, inú wọn yóò sì máa dùn, nítorí pé Olúwa ló yẹ fún gbígbéga. Àkókò yìí ní ètò tó gorí afẹ́fẹ́ ní iléeṣẹ́ NTA Ìjẹ̀bú-Òde ní ọjọ́ ọjọ́ ìsinmi ní dédé aago 7:30 àṣálẹ́. Lórí ètò yìí ni a ó ti máa darapọ̀ mọ́ àwọn akọni ìgbàgbọ́ ọmọlẹ́yìn Jésù Kristi láti fi ọkàn ọpẹ́ wa hàn sí Ọlọ́run. Kétékété ní ẹ ó máa wò wá ní StarTimes channel 103. Ẹ sì lè darapọ̀ mọ́ àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa bíi Facebook, YouTube, Twitter àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ fún àwọn ìgbádùn ètò náà. Orí ọpẹ́ kò ní tán lẹ́nu wa.
Ọlọ́run tó ń gbani.
NTA Ìjẹ̀bú-Òde, the heritage station, current.